Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 24 oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìpè láti dúró ṣinṣin. Àkọ́sórí wa láàrú nínú ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 20. Kò fi àìgbàgbọ́ ṣiyèméjì ìlérí Ọlọ́run, ṣùgbọ́n ó lé ní ìgbàgbọ́, ó ń fi ògo fún Ọlọ́run. Róòmù orí 4 ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa fún ti ọjọ́ òní pín sí ọ̀nà méjì. Èkínní, a ó ka Jẹ́nẹ́sísì orí 37 ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 28. Èkejì, a ó ka Jẹ́nẹ́sísì orí 41 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 39 títí dé ẹsẹ̀ 44. Jẹ́nẹ́sísì orí 37 bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6. Ó sì wí fún wọn pé, mo bẹ̀ yín, ẹ gbọ́ àlá yìí tí mo lá. Ṣá wò ó, àwa ń yí ìtì lí oko, sì wò ó, ìtì mi dìde, ó sì dúró ṣánṣán. Sì wò ó, ìtì tiyín dìde dúró yíká, wọ́n sì ń tẹríba fún ìtì mi. Àwọn arákùnrin rẹ̀ sì wí fún un pé, ìwọ ó ha jọba lórí wa bí? Tàbí ìwọ ó ṣe olórí wa nítòótọ́? Wọ́n sì tún kórìíra rẹ̀ sí i nítorí àlá rẹ̀ àti nítorí ọ̀rọ̀ rẹ̀. Ó sì tún lá àlá mìíràn, ó sì rọ́ ọ fún àwọn arákùnrin rẹ̀. Ó wí pé, ṣá wò ó, mo tún lá àlá kan sí i, sì wò ó, oòrùn àti òṣùpá àti ìràwọ̀ 11 ń forí balẹ̀ fún mi. Ó sì rọ́ ọ fún bàbá rẹ̀ àti fún àwọn arákùnrin rẹ̀. Bàbá rẹ̀ sì bá a wí, ó sì wí fún un pé, àlá kí ni èyí tí ìwọ lá yìí? Èmi àti ìyá rẹ àti àwọn arákùnrin rẹ yóò ha wá nítòótọ́ láti foríbalẹ̀ fún ọ bí? Àwọn arákùnrin rẹ̀ sì ṣe ìlara rẹ̀, ṣùgbọ́n bàbá rẹ̀ pa ọ̀rọ̀ náà mọ́. Àwọn arákùnrin rẹ̀ sì lọ láti bọ́ àwọn agbo ẹran bàbá wọn ní Ṣékẹ́mù. Ísírẹ́lì sì wí fún Jósẹ́fù pé, ní Ṣékẹ́mù kí àwọn arákùnrin rẹ̀ gbé ń bọ́ ẹran wá, èmi ó sì rán ọ sí wọn. Òun sì wí fún un pé, èmi nìyí. Ó sì wí fún un pé, mo bẹ̀ ọ́, lọ wo àlàáfíà àwọn arákùnrin rẹ àti àlàáfíà àwọn agbo ẹran, kí o sì mú ìhín padà fún mi wá. Bẹ́ẹ̀ ni ó sì rán láti àfonífojì Hebroni lọ, òun sì dé Ṣékẹ́mù. Ọkùnrin kan sì rí, sì wò ó, ó ń rìn káàkiri ní pápá. Ọkùnrin náà sì bi í pé, kí ni ìwọ ń wá? Ó sì wí pé, èmi ń wá àwọn arákùnrin mi. Mo bẹ̀ ọ́, sọ ibi tí wọ́n gbé ń bọ́ agbo ẹran wọn fún mi. Ọkùnrin náà sì wí pé, wọ́n ti lọ kúrò níhìn-ín, nítorí mo gbọ́ wọ́n wí pé, ẹ jẹ́ kí a lọ sí Dótánì. Jósẹ́fù sì lépa àwọn arákùnrin rẹ̀, ó sì rí wọn ní Dótánì. Nígbà tí wọ́n sì rí i lókèèrè, kí ó tilẹ̀ tó súnmọ́ etí ọ̀dọ̀ wọn, wọ́n di rìkíṣí sí i láti pa á. Wọ́n sì wí fún ara wọn pé, wò ó, alálàá nì ń bọ̀ wá. Nísinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí a pa á, kí a sì wọ́ ọ sí inú ọ̀kan nínú ihò wọ̀nyí. Àwa ó sì wí pé ẹranko búburú li ó pa á jẹ, àwa ó sì máa wo àlá rẹ̀ bí yóò ti rí. Rúbẹ́nì sì gbọ́, ó sì gbà á lé ọwọ́ wọn, ó sì wí pé, ẹ má ṣe jẹ́ kí a gba ẹ̀mí rẹ̀. Rúbẹ́nì sì wí fún wọn pé, ẹ má ṣe ta ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ sọ ọ́ sínú ihò yìí tí ń bẹ ní aginjù, kí ẹ má sì fọwọ́ kàn án. Ó sọ èyí nítorí kí ó bàa lè gbà á lọ́wọ́ wọn láti mú un padà tọ̀ bàbá rẹ̀ lọ. Ó sì ṣe nígbà tí Jósẹ́fù dé ọ̀dọ̀ wọn, àwọn arákùnrin rẹ̀, wọ́n bọ́ ẹ̀wù Jósẹ́fù, ẹ̀wù aláràbarà aṣọ tí ó wà lára rẹ̀, wọ́n sì mú, wọ́n sì gbé e sọ sínú ihò kan. Ihò náà sì gbẹ, Kò lí omi. Wọ́n sì jókòó láti jẹun, wọ́n sì gbé ojú wọn sókè, wọ́n sì wò ó, sì kíyèsí ọ̀wọ́ èrò ará Iṣmaeli láti Gálílì wọ́n ń bọ̀ wá, tí àwọn ti ìbákasíẹ tí ó ru tùràrí àti ìkunra àti òjìá, wọ́n ń mú wọn lọ sí Íjíbítì. Júdà sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èrè kí ni ó jẹ́ bí àwa bá pa arákùnrin wa tí a sì bo ẹ̀jẹ̀ rẹ̀? Ẹ wá, ẹ jẹ́ kí a tà á fún àwọn ará Iṣmaeli, kí a má sì fọwọ́ wa kàn án, nítorí arákùnrin wa àti ara wa ní í ṣe. Àwọn arákùnrin rẹ̀ sì gba tirẹ̀. Ẹsẹ̀ 28, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni àwọn oníṣòwò ará Mídíánì ń kọjá lọ, wọ́n sì fà á, wọ́n sì yọ Jósẹ́fù jáde nínú ihò, wọ́n sì ta Jósẹ́fù ní 20 ọ̀wọ́ fàdákà, wọ́n sì mú Jósẹ́fù lọ sí Íjíbítì. Ẹ̀kọ́ kíkà wa kejì, Jẹ́nẹ́sísì orí 41, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 39 títí dé ẹsẹ̀ 44. Fáráò sì wí fún Jósẹ́fù pé, níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ọ́, kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ. Ìwọ ni yóò ṣe olórí ilé mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ li a ó máa ṣe àkóso àwọn ènìyàn mi. Ìtẹ́ ni èmi yóò fi tóbi jù ọ́ lọ. Fáráò sì wí fún Jósẹ́fù pé, wò ó, èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò, ó sì fi bọ Jósẹ́fù ní ọwọ́, ó sì wọ̀ ọ́ lé aṣọ ọ̀gbọ̀n dáradára, ó sì fi ẹ̀wọ̀n wúrà sí i lé ọrùn. Ó sì mú un gun kẹ̀kẹ́ kejì tí ó ní, wọ́n sì ń ké níwájú rẹ̀ pé, Kábíyèsí. Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Ẹsẹ̀ tó kẹ́yìn, ẹsẹ̀ 44. Fáráò sì wí fún Jósẹ́fù pé, èmi ni Fáráò, lẹ́yìn rẹ ẹnikẹ́ni kò gbọdọ̀ gbé ọwọ́ tàbí ẹsẹ̀ sókè ní gbogbo ilẹ̀ Íjíbítì. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nígbà tí mo ṣe àkíyèsí àwọn tó ti lọ ṣáájú mi nínú iṣẹ́ ìránṣẹ́, mo rí i pé ọ̀pọ̀ nínú wọn gba ìlérí láti ọ̀dọ̀ Ọlọ́run nípa iṣẹ́ tí ó ti pè wọ́n láti ṣe. Fún ìgbà pípẹ́ ẹ̀wẹ̀, ọ̀rọ̀ wọn kò dàbí àwọn ìlérí tí wọ́n gbà. Síbẹ̀ wọ́n túbọ̀ ń ṣe iṣẹ́ náà. Lẹ́yìn ìgbà díẹ̀, wọ́n rí i tí Ọlọ́run mú ìlérí rẹ̀ ṣẹ. Nígbà tí Ọlọ́run bá pè ọ́ fún iṣẹ́ kan, yóò bẹ̀rẹ̀ sí ní fi àwọn òpin tó dára hàn ọ́. Ṣùgbọ́n nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní rìn nínú ìpè náà, ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó le tí o gbọ́dọ̀ là kọjá kí o lè rí àwọn àṣeyọrí tí ó ti ṣèlérí fún ọ. Jósẹ́fù lá àlá nípa àwọn ẹ̀gbọ́n àti òbí rẹ̀ tó ń foríbalẹ̀ fún un. Ó jẹ́ ohun tó dùn mọ́ nínú, ṣùgbọ́n fún àwọn àlá náà láti wá sí ìmúṣẹ, a ní láti tà á sí oko ẹrú, parọ́ mọ́ ọn kí a sì jù ú sínú túbú. Síbẹ̀ ó dúró ṣinṣin pẹ̀lú ìgbàgbọ́ pé lọ́jọ́ kan ohun tí Ọlọ́run fi hàn án yóò wá sí ìmúṣẹ, ó sì wá sí ìmúṣẹ. Olùfẹ́, tí Ọlọ́run bá pè ọ́ sí iṣẹ́ kan tó sì ṣe àwọn ìlérí kan fún ọ, síbẹ̀ tí àwọn nǹkan kò jọ ohun tí ó sọ, ọ̀nà ni ó wà. Gbogbo ẹni tí ó ti gba ìpè Ọlọ́run rí náà la èyí kọjá, ṣùgbọ́n kìkì àwọn tí ó dúró ṣinṣin ní ìpè náà ló ṣe àṣeyọrí. Nígbà tí Ọlọ́run pè mí sí iṣẹ́ ìránṣẹ́ kíkún, ọ̀kan lára àwọn ìlérí tí ó ṣe fún mi ni pé n ó máa darí ogun ńlá ìgbà ìkẹyìn fún òun. Ní àkókò ìgbà náà, ìjọ náà kéré púpọ̀. Mo lérò wípé yóò mú ìjọ náà dàgbà kíákíá láti kọ́ ogun ńlá náà. Ṣùgbọ́n bí a bá lé pẹ̀lú ọmọ ìjọ 2 ní ọ̀sẹ̀ yìí, a ó tún dínkù pẹ̀lú ọmọ ìjọ 4 ní ọ̀sẹ̀ tó tẹ̀lé. Mo ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́, mo gbààwẹ̀, mo gbàdúrà àti ohun gbogbo tí mo mọ̀ òun ni mo ṣe, ṣùgbọ́n ìjọ kò dàgbà. Mo fi iṣẹ́ gidi tó ń mú owó wọlé sílẹ̀ láti jẹ́ ìpè Ọlọ́run. Nítorí náà, mo di ẹni yẹ̀yẹ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ní ilé ẹ̀kọ́ gíga nítorí wọ́n rò pé mo ti ya wèrè láti ṣe irú ìpinnu bẹ́ẹ̀. Kò sí ohun kan tó jọ pé ó ń ṣiṣẹ́, síbẹ̀ mo tẹra mọ́ ọn. Mi ò kúrò lórí ìgbàgbọ́ mi, mi ò sì dẹ́kun láti máa gbẹ́kẹ̀lé Ọlọ́run. Lónìí, Ìjọ Ìràpadà ti Ọlọ́run wà ní orílẹ̀-èdè 210 ní àgbáyé, a sì lè sọ nítòótọ́ pé ẹgbẹ́ ogun ńlá ìgbà ìkẹyìn ni. Gẹ́gẹ́ bí Jósẹ́fù, má ṣe padà ní àkókò ìdojúkọ. Tẹ̀síwájú, ìwọ yóò sì rí àwọn ìlérí Ọlọ́run tí yóò wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Kókó inú ẹ̀kọ́ wa, ìpè láti dúró ṣinṣin. Ọlọ́run ń pè ọ́, ó ń pè mí láti dúró ṣinṣin nínú ìpè tí a pè wá. Ìbá ṣe pé ohun kan tí kò lọ déédé ó ń ṣẹlẹ̀, dúró. Ohun kan ń lọ déédé ni, dúró. Dúró nínú ìlérí Ọlọ́run. Ọlọ́run wà lójú iṣẹ́ bí o kò tilẹ̀ rí. Má ṣe padà sẹ́yìn. Di ìgbàgbọ́ rẹ mú, di ìlérí Ọlọ́run mú, yóò sì wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti di àwọn ìlérí rẹ mú ṣinṣin. Ràn mí lọ́wọ́ láti dì ọ́ mú títí dópin. Má ṣe jẹ́ kí n padà kúrò lẹ́yìn rẹ ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtàbólúwa rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́ rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Deuteronomy orí 9, orí 10 àti 11 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so